Tó pọ̀ nípa tàgbára, ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí i. Ìwọ ẹni mímọ́ Ísírẹ́lì tí ń pa ọ́ mọ́, tí ń dáàbò bo àwọn tiẹ̀. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Ìwọ la gbéga fún iṣẹ́ ìyanu rẹ̀. Ìwọ la gbéga fún iṣẹ́ ògo rẹ̀ àti iṣẹ́ ẹwà rẹ̀. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gbàyìn. Ìwọ la tọ̀ wá láàárọ̀ yìí, Jésù, gbọpẹ́ gbàyìn, gbọpẹ́ gbàyìn. Nawọ́ agbára ńlá, nawọ́ ògo rẹ̀, nawọ́ ìṣẹ́gun rẹ̀. Àwọn èèyàn lógo láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ Jésù yìí lórí ayé wa. Ọba tó jẹ́ ibi ààbò, ọba tó jẹ́ ibi agbára fún wa. Let's begin to thank Him and lift our voice in praise to God Almighty. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí pé Jésù ṣé o. I'm here to worship you. I'm here to bless you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún oore rẹ̀ lórí ayé wa. Jésù ṣé. Jésù ṣé. Jésù a yìn ọ́. Jésù a fọpẹ́ fún ọ. Jésù a fògo fún ọ. Jésù a dúpẹ́ fún ohun tó ń ṣe. Let's thank Him. Let's give that praise and honor to His name. Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí. Ọba tó jẹ́ agbára fún ayé wa, ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa ṣé. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí iṣẹ́ mi. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ nínú ilé mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ìwọ alágbàwí ẹ̀dá, ìwọ olùgbàlà ńlá, ìwọ akóniyọ lọ́wọ́ ewu gbogbo. Let's thank Him. Let's bless the Lord. Let's glorify Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà. Jésù ṣé o. Ní gbogbo ọ̀nà ó ṣe nínú ilé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Thank Him. Ọba tó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ọba tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Kí ni mi ó fi fún Olúwa? Ẹ wò, fún oore tó ṣe fún wa. Ẹ yẹ ká dúpẹ́ fún, kí la fi fún Olúwa? Ẹ wò, dúpẹ́, fi ọpẹ́ rẹ fún, fi ìyìn rẹ fún, fi ọkàn rẹ fún, fún gbogbo ohun tó ní fún, láti fún oore tó ṣe fún ọ, fún oore tó ṣe nínú ayé wa, tó ṣe nínú ọ̀nà wa gbogbo. Ọba tó jẹ́ ibi agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi, ọba tó jẹ́ ibi ògo, ọba tó mú ìbànújẹ́ kúrò nínú ayé wa. Let's thank Him. Let's thank Him. Let's worship Him for God's blessing, for God's grace, for God's favor, and for God's word in our life. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé wa, fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé, Olùgbàlà ṣé o, ọba tó pọ̀ nípa tagbára yìn ọ́, ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ṣé o. A yìn ọ́ fún oore rẹ̀, a yìn ọ́ fún àánú rẹ̀, a yìn ọ́ fún agbára rẹ̀, a yìn ọ́ fún ètò tó ní fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ètò rẹ̀ lórí ayé wa, fún ètò rẹ̀ lórí iṣẹ́ wa. Ètò Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́. Let's thank Him. Let's worship Him. Jésù ṣé o. Ọmọ aládé àlàáfíà, yìn ọ́. Olùgbàlà, yìn ọ́. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Let's thank Him. Ẹ ká dúpẹ́ oore yẹn. Ẹ ká dúpẹ́ oore yẹn níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run níwájú rẹ̀ fún ayé wa. Let's thank Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ wa. Ó ṣe, ó ṣe lọ́pọ̀lọpọ̀. Ó ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ayé wa. Ó ṣe lọ́pọ̀lọpọ̀ ní ọ̀nà wa. Ó ṣe lọ́pọ̀lọpọ̀ nínú ìdáwọ́lé wa.
Ó dúró tì wá, ó jẹ́ agbára fún wa. Ó jẹ́ bí ìrànlọ́wọ́ wa, ó jẹ́ bí ààbò wa. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí pé Jésù mi ò mà ṣe o. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Olùgbàlà mi ò mà ṣe, Olùgbàlà mi ò mà ṣe. Jésù ṣe o, Jésù ṣe. Mo wá fi ìyìn fún ọ. Jésù, mo fi ìyìn fún ọ. Thank him, exalt him, magnify the Lord. Ẹ ká gbé ohùn wa sókè ká yìn Ọlọ́run. Ọlọ́run tó dára sí wa. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù tó dára sí wa. Thank him. Jésù tó kó wa yọ ní ewu gbogbo. Ní ewu òru, ewu ọ̀sán, Olúwa ló pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. So let us return the glory and honor to Jehovah God. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún Ọlọ́run. Ọlọ́run yìí èyí tó ń ṣe ìyanu ayé wa. Ọlọ́run yìí èyí tó ń ṣílẹ̀kùnú ayé wa. Ọlọ́run yìí èyí tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Let's exalt him. Let's magnify him. Let's worship him. Let's give that praise to him. Let's honor the Lord. Let's thank him for all that he has done for us, for all that he will do. Thank him, exalt him, magnify him, worship him. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí. Jésù, mo dúpẹ́ o fún ìgbà ọ̀tun. I thank you for a new thing. I thank you for your love towards me. I thank you for your grace of love. Gbẹ́ fún ìfẹ́ rẹ fún ayé mi sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò tó jẹ́ kójú tì ọ́. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́pẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀. Ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Ó ṣé o bàbá kábíyèsí. Ó ṣé o Jésù. Ó ṣé nínú ilé mi. Ó ṣé o bàbá lórí ayé àwọn èèyàn yìí. Ó ṣé o Jésù. Ọba tí kò jà dòkú. Ọba tí kò jà ṣọ̀fọ̀. Ọba tí kò jà filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ó ṣé o bàbá. Ó ṣé o Jésù. Ọba tí kò jẹ́ ń dòkú. Ọba tí kò jẹ́ ń ṣọ̀fọ̀. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé ọba tí kò jẹ́ o. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Óyá, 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 óyá o. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ò bá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o Jésù, alágbára gíga, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o bàbá kábíyèsí mi, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé Olódùmarè bàbá mi ńlá, ọba tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ò bá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ni, Tí kò jẹ́ ń filẹ̀ bóra bí aṣọ. Ó ṣé o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ, thank him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fàyè gbà ọ́. Ọba tó fàyè gbà ọ́ tilétilé. Tó fàyè gbà ayé àwọn ọmọ rẹ gbogbo. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni bí rẹ̀ o, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀ o, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ṣàánú fún ọ. Ìwọ lálẹ́ wílé ẹṣẹ́, kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀ o, Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o. Kò sẹ́ni bí rẹ̀ Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o. Láyé kò sẹ́ni bí rẹ̀ Olúwa, kò sẹ́ni bí rẹ̀ o. Dúpẹ́, kò sẹ́ni tó dàbí Ọlọ́run yìí, kò sẹ́ni tá a lè fi wé. Ọba ńlá, ọba tó pọ̀ nígbà tágbára. Let's give our praise and honor to him. Father, we thank you, Lord Jesus. Alpha, Omega, ọwọ́ rẹ̀ dà. Alpha, Omega, ìwọ ni ọpẹ́ tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o, bá ó yá lórí ilé rẹ̀. Alpha, kábíyèsí, Omega. Alpha, kábíyèsí, Omega. Ìwọ nìkan ní tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o, Bàbá. Ọpẹ́ rẹ dà níwájú Ọlọ́run alààyè. Ó mà tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè sẹ́ o. Ọba tó dótì ayé rẹ̀ ni mò ń wíṣẹ́. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Aranilọ́wọ́, agbé ayé ẹni ga. Ọba tó nètò rere fún ayé wa ni. Ọba tó dótì ayé rẹ̀ ni mò ń wí. Olódùmarè ńlá. Ọlọ́run gbogbo àgbáyé. Ọlọ́run àwọn tí ẹ̀ṣẹ̀. Kábíyèsí. Ìwọ nìkan ní tọ́ sí o, Bàbá. Ìwọ nìkan ní tọ́ sí o, bá lórí ilé mi ní. Alpha òṣè o, Omega, kábíyèsí. Alpha, Omega. Ìwọ nìkan ní tọ́ sí o, Bàbá o. Ìwọ nìkan ní tọ́ sí o, Bàbá. Ó tọ́ sí ó jù bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ̀rún ahọ́n kò lè yin Ọlọ́run yìí. Fóòrè tó ṣe nú ayé rẹ̀ ni mò wí. Ọba tó lànà fún ayé rẹ̀ ní gbogbo ọ̀nà.
Ọba tó dó tayé rẹ̀ ni mò ń sọ. Ọba tí kìí sùn, tí kìí tòògbé. Olùpèsè ohun gbogbo fún ayé wa. Ọba ńlá Olódùmarè. Àìkú àṣà Ọlọ́run mi ni. Ọba tó gbé kú mi ní ìṣẹ́gun. Ó ní ìsà òkú agbára rẹ̀ dà. Ọba tó fi ìyè fún àwọn tí ẹ̀ṣẹ̀. Ìyìn tọ́ sí ó ju bẹ́ẹ̀ lọ. Ògo tọ́ sí ó yá fi fúnṣẹ́. Alágbára ni Olódùmarè iṣẹ́. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run wa yìí. Àkọ́dá yóò bẹ̀rẹ̀ ohun gbogbo. Ògo ohun gbogbo, agbára àwọn tiẹ̀. Óyá óyá o, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá o, bàbá, ìwọ nìkan nìyí tọ́ sí o. Óyá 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 óyá. Alpha kábíyèsí Omega. Alpha Omega. Ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá, ìwọ nìkan nìyí tọ́ sí o. Bàbá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ni. Ọba tó fún ọ ní oore ọ̀fẹ́. Ọba tó dáyé rẹ sí lọ́wọ́ òkú. Ọba tó jẹ́ ọba tó jẹ́ kójú tì ọ́. Agbanilágbàtà tó gba ayé rẹ ní òwí. Ó yá fi ìyìn fún sẹ́. Ọba tó ń gbọ́ àdúrà. Ọba tó ń ṣe ìyanu. Ọba tó jà ìjì rẹ lónìí. Ọba tó ṣe ìyanu ilé rẹ ni mo wí. Óyá óyá. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá o, bàbá, ìwọ nìkan ní. Óyá óyá sọ bẹ́ẹ̀. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá o, bàbá, ìwọ nìkan ní lórí iṣẹ́. Óyá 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 óyá. Ìwọ nìkan ní tọ́ sí o. Bá lórí ayé wa ni. Ìwọ nìkan ní tọ́ sí o. Óyá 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 óyá. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá o, gbogbo ògo ìwọ nìkan. O màkáìlì máa orí àbàkó parúsàtè. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá, ìwọ nìkan ní tọ́ sí o. Óyá óyá sọ bẹ́ẹ̀. Ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá o, ìwọ nìkan ní tọ́ sí o. Bàbá. Èmi ò rẹ́ni tó tọ́ sí ju òun lọ. Mi ò rẹ́ni tó tọ́ sí bí kò ń ṣe òun ni. Ògo ayé wa, òun ló ní gbogbo ẹ̀. Ọpẹ́ ayé wa, ìyìn náà, òun ló tọ́ sí, òun ló yẹ kó gbà á. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀, Ọlọ́run mo dúpẹ́ o. Ìyìn mi tọ́ sí ọ. Jésù, Jésù, ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ. Ijó mi tọ́ sí ọ bàbá. Jésù gbọ́pẹ́ mi o. Ijó mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́pẹ́ mi o. Ọpẹ́ mi tọ́ sí ọ lórí ọmọ. Ó tọ́ sí ọ. Tọ́ sí ọ. Lórí ẹbí ó tọ́ sí ọ. Ó tọ́ sí ọ.
Rẹ tọ́ sí. Bí kò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa, Olúwa tí ò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa, kí là bá máa wí? Ó wà nípa tayé wa, ó wà nípa tayé ọmọ rẹ. Ẹ kò dúpẹ́ fún ohun tó ṣe inú ayé rẹ lónìí. Dúpẹ́ fún ìrìn àjò yanu yẹn, èyí tí ó mú ayé rẹ rìn. Thank him for that journey. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní fún ayé rẹ. I want us to lift our voice and begin to thank him. Ọlọ́run, mo dúpẹ́ fún ètò rere tó ní fún mi. Dúpẹ́ fún agbára rẹ nínú ayé mi. Let's lift our voice and just begin to exhort him. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. I'm here to worship you. I'm here to exalt you. Mo wá dá ògo padà fún ọ. I'm here to say thank you, God. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. I'm here to say thank you, God. Mo wá fi ọpẹ́ fún ọ. I'm here to praise you, God. Mo wá fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ọ. Fún Olódùmarè. I'm here to worship you, God. Mo fi ìyìn fún ọ. Fún ìwọ Olódùmarè. I'm here to bless you, God. Mo fi ìyìn fún ọ. Fún ìwọ Olódùmarè. I lift my voice before you. I exalt your name. I thank you, God. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Mo dúpẹ́ oore gbogbo. Mo dúpẹ́ fún àánú tí mo rí gbà. Dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́. Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ, èyí tí ó gúnlẹ̀ síbi ayọ̀sẹ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé ọmọ rẹ, èyí tí ó mú rere jáde wá fún ọ. Thank you, Lord. I worship you. In Jesus' name, our King, we pray. Just begin to ask the Lord pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ò ń jẹ́ ká àdúrà gbà. Olúwa, dáríjì mí. Bẹ́ẹ̀ ká pé orúkọ Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi, Olúwa dáríjì. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin, èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Ọlọ́run, dáríjì mí. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away every sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Somebody pray. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ rẹ́ láàárọ̀ yìí. This morning. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wẹ gbogbo àbàwọ́n mi nù. Enter yaba ó sàdàbà. Let the blood of Jesus wash away every wrinkle, every spot in your life. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ gbàládùá. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let the blood of Jesus wash away your sin. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Can somebody lift your voice and begin to tell Lord, the blood of Jesus wash away your sin? Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mú gbogbo àbàwọ́n mi kúrò. Take away my sins, O God. Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Mú àbàwọ́n ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ rẹ kó wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ rẹ kó tú ayé mi ṣe. Ẹ̀jẹ̀ rẹ kó wo ayé mi sàn. Can you lift your voice and pray? Kí ẹ̀jẹ̀ Jésù kó wo ayé rẹ sàn. Kí ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wo ayé mi sàn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, tú ayé mi ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá. Jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà lónìí. Ọlọ́run, mo tọ̀ wá. Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ rẹ gbà lónìí. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, mo tọ̀ wá. Jẹ́ kí n rí àánú rẹ gbà lónìí. Ìwọ àánú Ọlọ́run tí ń mú ayé ẹni kúrò ní ìyà. Ìwọ àánú Ọlọ́run, the mercy of God, èyí tí máa ń tú ẹni sílẹ̀. Ìwọ àánú Ọlọ́run, èyí tí máa ń wo gbogbo ọkàn sàn. Bá ayé mi pàdé láàárọ̀ yìí o. Bá orí mi pàdé láàárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run, the mercy of God that redeems, tó máa ń gbàyàn, the mercy of God that protect, èyí tó máa ń dáàbò bò yàn. Àánú Ọlọ́run ní orúkọ èyí tó máa ń jẹ́ kí ọ̀rọ̀ ayé ẹni níyanjú. Ẹ pe orúkọ Jésù. Bá ayé mi pàdé ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run ní orúkọ Jésù.
Èyí tí máa ń bó aṣọ ìyà, èyí tí máa ń bó aṣọ ẹ̀gàn. Àánú Ọlọ́run èyí tí máa ń mú àdúrà gbà ní orúkọ Jésù. Àánú Ọlọ́run, the mercy of God, èyí tó máa ń mú àdúrà gbà, pàdé ayé mi lónìí. Somebody pray. Àánú Ọlọ́run ní orúkọ Jésù, èyí tí máa ń tún orí ẹni ṣe. Àánú Ọlọ́run ní orúkọ Jésù, èyí tí máa ń gbé orí ẹni sókè. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ wá. Àánú yẹn ni mo béèrè fún o. Jẹ́ ra àánú rẹ ní orúkọ Jésù. Jẹ́ ra àánú rẹ ní orúkọ Jésù. Jẹ́ rí àánú rẹ. Jẹ́ rí oore ọ̀fẹ́ rẹ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Olúwa, jẹ́ kí n rá àánú rẹ gbà láàárọ̀ yìí. Tíyẹn bá lè rí gbà ní orúkọ, aṣọ ìyà kúrò nìyẹn. Tíyẹn bá lè rá àánú yẹn gbà ní orúkọ Jésù, ohun gbogbo á bẹ̀rẹ̀ sí bọ́ sípò nìyẹn. Tíyẹn bá lè rí àánú yẹn gbà ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí kan ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ rá àánú rẹ, Olúwa. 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 Jẹ́ rá àánú rẹ ní orúkọ Jésù. Jẹ́ rá àánú rẹ, orúkọ Jésù. Jẹ́ rá àánú rẹ. Ẹ sọ fún Ọlọ́run alààyè, àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi, lórí ọ̀nà mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi. Olúwa, fàánú pàdé ayé mi. Olúwa, fàánú pàdé ọ̀nà mi ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú ní orúkọ Jésù, èyí tí máa ń tún orí ẹni ṣe. Ìwọ ọwọ́ àánú èyí tí máa ń gbé orí ẹni ga. Ìwọ ọwọ́ àánú èyí tí máa ń ra ayé ẹni padà. Ọwọ́ àánú Ọlọ́run ní orúkọ Jésù, bá àánú bá ọ̀nà mi pàdé. Ọwọ́ àánú Ọlọ́run pàdé ayé mi lónìí. Somebody pray. Orúkọ Jésù, ní orúkọ Jésù. Olú Ọlọ́run alààyè, jẹ́ n rí àánú rẹ̀. Àánú Ọlọ́run wá tèmi rí fún mi. Àánú Ọlọ́run ṣe tèmi láṣepé fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Somebody pray that the mercy of God ní orúkọ Jésù kó bá ayé yín pàdé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Àánú Ọlọ́run èyí tí máa ń mú àdúrà gbà. Àánú Ọlọ́run èyí tí máa ń yọ ayé ẹni kúrò ní ìyà. Àánú Ọlọ́run èyí tí máa ń yọ ayé ẹni kúrò ní òṣì, èyí tí máa ń mú ẹ̀gún ẹni kúrò. Àánú Ọlọ́run bá ayé mi pàdé, bá ayé mi pàdé, bá orí mi pàdé, bá ayé ọmọ mi pàdé. Àní gbàdúrà. Àánú Ọlọ́run ní orúkọ Jésù, múrí ayọ̀ mi wá fún mi lónìí o, lóru èní. Àánú Ọlọ́run láàárọ̀ yìí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run gbé orí mi òkè. Àánú Ọlọ́run gbé ayé mi òkè. Àánú Ọlọ́run wá tèmi rí fún mi ní orúkọ Jésù. Àní gbàdúrà pé kí àánú Ọlọ́run yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kó bá ayé mi pàdé. Àánú Ọlọ́run, gbọ́ àdúrà. Olúwa wa, jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ ń ráàánú gbà. Lórí ọmọ o, jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ ń ráàánú gbà. Ìgbà tí ló méwù, óyá, óyá o. Àwọn èèyàn yìí kó ráàánú gbà níwájú rẹ o, Olódùmarè. Àánú Ọlọ́run kó sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àánú Ọlọ́run kó dìde fún ayé àwọn èèyàn yìí. Gbogbo bí tẹ́ ẹ ti ń kọlẹ̀kùn, àánú kó ṣí sílẹ̀, kó má ṣe tì mọ́. Jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Bàbá, jẹ́ ń ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, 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 óyá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, àánú Ọlọ́run ńlá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, óyá, lórúkọ Jésù. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ń ráàánú gbà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ráàánú rẹ gbà. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa, jẹ́ kí ráàánú rẹ gbà. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ilé mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Àní ẹ gbàdúrà sẹ́. Olúwa, jẹ́ kí ráàánú gbà. Làkàpàlùsàtè làkóprando sàkáyàbà. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ ráàánú gbà. Jẹ́ ráàánú gbà. Àánú ni o.
Àánú ni. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Let the mercy of God settle your case this morning. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ ilé mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ọwọ́ àánú máa bọ̀ wá. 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 Ẹ gbàdúrà, ọwọ́ àánú máa bọ̀ wá. Ní orúkọ Jésù, ọwọ́ àánú máa bọ̀ wá. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run ní orúkọ Jésù yanjú ọ̀rọ̀ ilé mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn láàárọ̀ yìí. Àní gbàdúrà, àánú Ọlọ́run, the mercy of God, èyí tí máa ń tó orí ẹni ṣe, èyí tí máa ń tó ọ̀dọ̀ ayé ẹni ṣe, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run, the mercy of God, àánú Ọlọ́run ní orúkọ Jésù, èyí tí máa ra ayé ẹni padà, yanjú ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Somebody pray that prayer. Pé kí àánú Olódùmarè kó yanjú ọ̀rọ̀ ayé yín láàárọ̀ yìí. Pé kí àánú Olódùmarè kó yanjú ọ̀rọ̀ ayé yín láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Àánú Ọlọ́run yanjú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, àní gbàdúrà pé kí àánú Ọlọ́run kó yanjú ọ̀rọ̀ ayé yín láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá. Ìwọ ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Ọwọ́ oore ọ̀fẹ́ máa bọ̀ wá. Ọwọ́ àánú máa bọ̀ wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ gbogbo agbára tó fẹ́ fà mí láṣọ ya. Ẹ o, ẹni tó fẹ́ fà láṣọ ya, ìtìjú láyé fẹ́ dáàbò. Òun bẹ́ẹ̀ nìkan wí nìyẹn o. Gbogbo agbára tó fẹ́ fà mí ní aṣọ ya, ẹni táyọ̀ ya, ẹni táṣọ ya mọ́ lọ́rùn, nǹkan ayé máa sá fún ọ̀kan mọ̀ pé nǹkan rọ̀ lù ú. Gbogbo ẹni tó fẹ́ fi ẹ̀gàn ṣe ayé mi, Olúwa dójú ti agbára náà. Gbogbo agbára tó fẹ́ fi ẹ̀gàn ṣe ayé rẹ, gbogbo agbára tó fẹ́ fà mí láṣọ ya, Olúwa dójú ti agbára náà. Let God put such power to shame. Gbogbo agbára dójú ti ayé ẹni, ẹ gbọ́ Olúwa, ẹ wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù, ẹ wọlẹ̀. Gbogbo agbára dójú ti ayé ẹni, ẹ wọlẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, gbogbo agbára tó fẹ́ fà mí láṣọ ya, ní orúkọ agbára náà kó wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Agbára ẹ kó wọlẹ̀. Agbára tó fẹ́ fà ọ́ láṣọ ya, ọ̀run kó dójú ti agbára náà. Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó wọlẹ̀. Agbára náà kó wọlẹ̀. Agbára tó fẹ́ fà ọ́ láṣọ ya, gbogbo agbára dójú ti ayé ẹni, gbogbo agbára fi ẹ̀gàn ṣe ayé ẹni, ní orúkọ Jésù, agbára náà kó mófo. Agbára náà kó mófo lórí ayé mi, lórí ayé ọmọ mi. Agbára ìtìjú, agbára náà kó mófo ní orúkọ. Let that power be destroyed and consumed by fire. Agbára dójú ti ayé ẹni, agbára náà kó mófo ní orúkọ Jésù. Agbára náà kó mófo. Ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára yẹn lórí ayé mi, mú òfo. Agbára náà kó mófo nínú ayé ọmọ rẹ. Agbára tó fẹ́ fà ọ́ láṣọ ya, gbogbo agbára tó fẹ́ dójú tì ọ́, ní orúkọ Jésù, agbára náà kó mófo. Agbára náà kó mófo ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára náà kó mófo ní orúkọ Jésù. Agbára náà kó mófo. Gbogbo agbára tó fẹ́ fà mí láṣọ ya, gbogbo agbára tó fẹ́ dójú tì mí, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, agbára náà kó mófo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ìpinnu òkùnkùn fún ayé mi, Olúwa sọ di asán. Ìpinnu òkùnkùn fún Pétérù, Jésù yí dànù. Jésù sọ pé ó pinnu láti ní ọ. Bẹ́ẹ̀ Pétérù náà ò bá commit suicide bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n tó yẹ pé Jésù náà gbàdúrà fún ohun tó Júdásì ṣe náà ni yóò fẹ́ ṣe kẹ́yìn pé ah, òun lé ẹnu, òun ti fọ́ǹbù, Jésù lè gbà wọn mọ́. Òun náà fi Jésù fi jí gbà. Jésù jíde, ó ní ẹ lọ sọ fún ẹni tó ó dárúkọ specifically pé kó lọ sọ fún Pétérù o pé má lọ fi ara rẹ sí nǹkan tí yóò ṣe. Ẹ sọ fún Pétérù. Ó rán àwọn ọmọ ẹ̀yìn pé ẹ sọ fún Pétérù. Ó sọ pé kán sọ fún Pétérù. Ó sọ fún pé nígbà tí wọ́n bá dá lágbára tán, strengthen your brethren. Lórúkọ Jésù, gbogbo ìpinnu òkùnkùn fún ayé rẹ, Olúwa sọ di asán. Gbogbo ìpinnu òkùnkùn, gbogbo agbára tí ń lérí máyé mi, gbogbo agbára tí ń lérí mọ́ ògo ayé rẹ, gbogbo májẹ̀mú, gbogbo ipá tó ní kò ní tàn, gbogbo agbára tó ní kò ní ṣẹlẹ̀, Olúwa dójú ti agbára náà. Put such power to shame. Olúwa dójú ti agbára náà. Ẹ dójú ti agbára yìí, agbára inú ayé mi. Ẹ dójú ti agbára yìí, agbára inú ayé ọmọ mi, lórí ilé mi, lórí iṣẹ́ mi. Ẹ dójú ti agbára yìí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ń dínà ràn lọ́wọ́ mọ́ mi lọ́wọ́, ẹnìkan gbà ládùúà. Gbogbo agbára èyí tí máa ń dínà ọ̀nà ìrànlọ́wọ́ mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tó máa ń dí ọ̀nà ìrànlọ́wọ́ mọ́ mi, agbára náà kò dójú tì. Agbára náà dójú tì. Gbogbo ẹni tó yẹ kó ràn lọ́wọ́ ló ń lé sá fún ayé rẹ. Gbogbo agbára tí máa ń dínà ìrànlọ́wọ́ mi lọ́wọ́, èyí tó máa ń dí ọ̀nà ìrànlọ́wọ́ mọ́ ọ lọ́wọ́, èyí tó fi rí kú, tó fi rí nǹkan kan, ní orúkọ Jésù, ẹ dojú ti agbára náà. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbéṣẹ́ rẹ dìde nínú ayé mi sẹ́. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ gbéṣẹ́ rẹ dìde nínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ ràn wá lọ́wọ́. Ẹ gbéṣẹ́ rẹ dìde nínú ayé wa. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ yẹn kó dìde. Ìrànlọ́wọ́ Olúwa ńlá. Ah, makaili masaida. Ìrànlọ́wọ́ ńlá limpoteli adagaya lè ṣèǹtò lè mẹṣẹ̀ǹtẹ̀ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó máa ń fa aṣọ ẹ̀gàn ya ní orúkọ Jésù, èyí tí wọ́n ń fihàn sí ipò. Ó yá, ó yá, ó yá. Ìrànlọ́wọ́ ńlá, ó yá, kó dìde fún ayé àwọn èèyàn yìí. Ìrànlọ́wọ́ kó dìde, kó dìde wá, kó dìde wá, kó dìde wá, kó dìde wá lórúkọ Jésù. Kó dìde lórúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dìde. Àní ẹ gbàdúrà. Ìrànlọ́wọ́ ń dìde, dìde sẹ́ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó máa mú ẹ̀gàn kúrò, ìrànlọ́wọ́ tó máa mú àbùkù kúrò, ìrànlọ́wọ́ tó máa mú ìtìjú kúrò ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó máa mú ayé ẹni gbàgbé ìyà. Àní gbàdúrà. Ìrànlọ́wọ́ tó máa mú ayé ẹni gbàgbé ìyà. Ó yá, ó yá, màmá ń bolẹ̀ wàṣẹ́ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tó máa mú ayé ẹni gbàgbé ìyà. Somebody prayed. Ẹ sọ́dàdúà. Ìrànlọ́wọ́ tó máa mú ayé ẹni gbàgbé ẹ̀gàn ní orúkọ Jésù. Ó yá, dìde fún ayé mi, dìde fún ayé mi, dìde fún ayé mi ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ńlá èyí tí máa mú ayé ẹni gbàgbé ìyà ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ táyé lè dọ́wọ́ bò. Ìrànlọ́wọ́ ní orúkọ Jésù tí kì í ṣá ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí kì í tán, dìde fún ayé mi. Àní gbàdúrà. Ìrànlọ́wọ́ Ọlọ́run dìde fún ayé mi. Ìrànlọ́wọ́ dìde fún ayé mi ní orúkọ Jésù. Gbé ìrànlọ́wọ́ dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Somebody pray. Ìrànlọ́wọ́ ńlá ní orúkọ Jésù tí máa ń bá aṣọ ìyà dànù ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ tí máa ń bọ́ aṣọ ẹ̀gàn dànù ní orúkọ Jésù. Yóò dìde fún ayé mi, kó dìde fún ayé mi, kó dìde fún ayé mi ní orúkọ Jésù. Àá máa àtàkàpàtẹ làpẹ́rù màtẹ́kàlàbà làkàndò lèmíkẹ́tìlẹ́bọ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Lọ́wọ́ tó ṣe dọwọ́ bò ní orúkọ Jésù. Lọ́wọ́ tí máa ń faṣọ ẹ̀gàn ya nínú ayé ẹni ní orúkọ Jésù. Lọ́wọ́ tó máa ń mú àti máa ń gbé orí ẹni sókè ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ sọ fún Ọlọ́run, àkókò ire mi tó. Olúwa dìde fáyé mi. Àkókò ire mi tó. Olúwa dìde fún ayé mi. Àkókò ògo mi tó. Olúwa dìde fún ògo mi, kó gbógo ẹ o. Kọ́lọ́run kó gbógo rẹ, kó gbé síta fún rere, kó gbógo ayé rẹ síta. Ẹ pọ àkókò ti tó ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Bí kí Ọlọ́run kó dìde, kó gbé ògo rẹ jáde. Kọ́lọ́run kó dìde, kó fún ọ ní ìyanu rẹ. Ní the Lord should give you that your miracle that you are trusting God. Ẹ pọ orúkọ Jésù. That miracle that you are believing God ní orúkọ Jésù. That miracle that you are looking unto God for ní orúkọ, àkókò yìí tó fún ìyanu yìí. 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 Àkókò yìí tó ní orúkọ Jésù. Àkókò yìí tó ní orúkọ Jésù fún ìyanu yìí ní orúkọ Jésù. Àkókò yìí tó. Àà màyàkàtà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Genesis chapter 41, no, Genesis chapter 42, Chapter 42, verse 3. And Joseph, chapter 42, verse 50. And no, verse 51. And Joseph called the name of his firstborn Manasseh. Ó pe ọmọ àkọ́kọ́ rẹ̀ ní Manasseh. For God said, "He has made me to forget all my toil and all my father's house." Ó ló mú mi gbàgbé ìyà mi, ìyà rẹ̀. Ó mú mi ó mú gbàgbé ìyà. Ẹ pé orúkọ Olúwa, mú mi gbàgbé ìyà mi lónìí. Nǹkan kan ṣẹlẹ̀ ní torí pé ipò tó yẹ kó wà láyé, ó débẹ̀. Tí èèyàn bá débi tó yẹ kó dé, àwọn arántí ìyà lọ ní o. Ohun tó máa ń múyàn gbàgbé ìyà, nígbà tí ìyanu tí èèyàn fẹ́ bá ṣẹlẹ̀ ló máa ń múyàn gbàgbé ìyà. Tí ìyanu ò bá ṣẹlẹ̀, èèyàn ìyà yà máa continue ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó tẹ̀ tún máa ní part three gangan tí Yorùbá ṣọ́ra. Olúwa, mú mi gbàgbé, ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀, ìyanu tó ju àrí o, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ẹ pé ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Olúwa, mú mi gbàgbé àìsàn yìí. Ó yẹ kó dohun ìgbàgbé ní orúkọ Jésù. Ẹ mú mi kó nú ìgbà ìṣòro. Ẹ mú mi gbàgbé ìyà mi sẹ́. Ó mú Joseph gbàgbé ẹ o. Ó ní Olúwa mú òun gbàgbé ẹ. Ó ní Olúwa mú òun gbàgbé ẹ. Olúwa mú òun gbàgbé ìyà òun ní orúkọ Jésù. Ẹ gbà ládùá. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Somebody pray that prayer. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Àìníwèé gbélu yẹn o, pé kí Ọlọ́run kó mú ọ gbàgbé ẹ ní kàpá yabayaba lọ sọ́ńtò lè mẹsẹ̀ ntẹ̀lẹ́bọ̀. Àìríṣẹ́ṣe yẹn o, Olúwa mú mi gbàgbé ẹ. Àìrọ́mọbí yẹn o, Olúwa mú mi gbàgbé ẹ. Pé somebody pray. Ẹnìkan gbàdúrà pé kí Olúwa Ọlọ́run alààyè kó mú ọ gbàgbé ìyà rẹ ní orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé ìyà mi ní orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Somebody pray. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Somebody pray. Ẹ fi ìyanu, ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ẹ mú mi gbàgbé òṣì mi. Ẹ mú mi gbàgbé ẹ̀gàn mi. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé òṣì mi. Ẹ mú mi gbàgbé ẹ̀gàn mi. Ẹ jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ìyà mi. Can you pray? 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 Ẹ gbàládùá. Olúwa, mú mi gbàgbé ìyà mi lónìí ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ẹ̀gàn mi. Ẹ mú mi gbàgbé ìdààmú mi ní orúkọ Jésù. Somebody pray that prayer ní orúkọ Jésù. Somebody pray that prayer. Lakatoli mesekere masoto tolekelebo makaprando sekelebo. Ẹ gbàládùá. Olúwa, mú mi gbàgbé ìyà mi. Somebody pray ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ẹ̀gàn mi ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé òṣì mi ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ìbànújẹ́ mi. Lè parúṣà tẹ́lẹ̀bà lè kàndórì mi kételebo ní bàtẹ́ kalaba ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé òṣì mi o ní orúkọ Jésù. Ẹ mú mi gbàgbé ìbànújẹ́ mi. Somebody pray. Ó ní Olúwa mú òun gbàgbé ẹ̀. Olóhùn mú gbàgbé ẹ̀gàn lé bàbá rẹ̀. He said, "The Lord, he has made me to forget all my toil, rapatoko rabata, and all my father's house." Ó mú mi gbàgbé ẹ̀gàn lé bàbá mi ní orúkọ Jésù. Àní kò gbàdúrà ẹ̀gàn yìí lórílẹ̀‐èdè mi. Àyàlìkàrúbà yíyà lẹ̀gẹ̀lẹ̀gbẹ̀gẹ̀lẹ̀gbẹ̀gẹ̀lẹ̀gẹ̀ lòsóńtò lè mẹsẹ̀kẹ̀rẹ̀bá. Ẹ̀gàn lẹ́nu iṣẹ́ rẹ sẹ́, Olúwa mú mi gbàgbé ẹ̀. Olúwa mú mi gbàgbé ìyá mi. Òun bá tó mú Joseph gbàgbé tiẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Láàárọ̀ yìí, ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa mú mi gbàgbé ẹ̀gàn mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní nǹkan kan ló lè mú yẹn gbàgbé. Òun náà ní ìgbà tí ṣe ń tí ìyanu tó ń wò, tó ń gbàdúrà fún nǹkan kan tí ò bá ṣẹlẹ̀, á máa rántí. Báwo ló ṣe fẹ́ gbàgbé? Kò lè gbàgbé. Tàbí situation will change. Ohun tó máa mú yàn gbàgbé ìyà, òun náà ní ìgbà tí nǹkan bá change, ipò yí padà.
Fún Joseph ni ẹrú ni. Lóòótọ́, ọwọ́ kan wà lára ẹ̀, ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀, ọwọ́ yẹn ò filẹ̀. Even nínú ipò ẹrú yẹn, ọwọ́ yẹn ń jẹ jáde, ó ń bá ojú rere Ọlọ́run pàdé. The hand of God is upon him. Ó ń bá Ọlọ́run pàdé. Òun náà ló tún gba kí ìsọwọ́. Ẹ tún mọ ẹrú tó pé ẹnu ẹlẹ́wọ̀n tó yẹ pé òun ló tún kó kí ìdání. Òun ló máa ṣílẹ̀kùn fún ẹ, lọ ṣílẹ̀kùn gate A, gate B. Òun ló in charge of the prison. Òun ló máa wò bó ṣe ń jẹun. Ibi tí wọ́n tẹ̀ tún fún ní special place. Remember, he is dealing with the special people. Remember, to be able to speak to the baker and the wine person and the baker, agbọ́tí ọba àti ọba ẹni tó ń gbé búrẹ́dì fọba náà. So special place ló fi wọ́n sí. So wọ́n àwọn executive area ló wà lọ́jọ́ wà ibìkan náà lọ́jọ́ wà, kó wọn ò sí kíní, torí pé ọwọ́ Ọlọ́run wà lára ẹ̀ ní, ṣùgbọ́n kò yẹ ẹ̀. Ìmúlò bó ṣe pé tó ń rògbòlò nílé Fáráò, kò tún yẹ ibẹ̀ kan, ibẹ̀ kọ́ ló yẹ. Ilé Pọ́tífà, ibẹ̀ náà kọ́ ló yẹ ibẹ̀ yẹ. Ìyà yẹn ò yẹ ọ́. O ti wà lóyìnbó, ṣùgbọ́n o ò tí wàá rí oore yẹn. Ò ń ṣiṣẹ́, iṣẹ́ yẹn ò tí ì múre jáde wá. Kò yẹ ọ́, kò tó. Ó rà àánú, ṣùgbọ́n kò tó. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Àbùkù yẹ mí o, mo ti dọmọ ìgbàlà. Mo fẹ́ kó ké pe Jésù. Ohun tó ṣẹlẹ̀ ní ayé ẹ yẹn, ohun tó ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ kò yẹ ọ́. Ohun tó ń sọ nípa tiẹ̀, ohun táyé ń wí kò yẹ ayé rẹ sẹ́. Ẹ ò kò gbúdọ̀ bá ayé rẹ gbé. Kò ń ṣe tèmi, ipò yóò ń ṣe tèmi. Ọlọ́run, kò yẹ mí tọmọtọmọ. Kò ń ṣerú èmi o, kò ń ṣerú èmi tó ti fẹ̀jẹ̀ rà padà ní kí ayé mi má jìyà. Kò ń ṣerú èmi tó ti fẹ̀jẹ̀ rà padà kí n máa ṣàìsàn. Kò ń ṣerú rẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò ń ṣerú rẹ. Orúkọ Jésù, kò ń ṣerú mi kí n má níwèé gbèlú. Wọ́n tó nílẹ̀ ayé àtẹ̀kùn rẹ̀, kò ń ṣerú mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kò yẹ. Mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá, ó yá, ìyà ò yẹ mí. Ìgbọ́. Ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ẹ̀gàn ò yẹ mí, ẹ̀gàn ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o bàbá. Òṣì ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ẹ pe orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ayé mi. Ohun tó mú ìgbà ọ̀tun yí padà, ìgbà tí miracle yẹn bá happen ni. Ṣe tó ń wáṣẹ́ tí ò ríṣẹ́, á máa rò pé òun ò ríṣẹ́ náà lọ ni. Àgbà tí àìríṣẹ́ yẹn bá kúrò ni ló máa ń múyàn gbàgbé ìyà. Ìyanu ló máa ń múyàn gbàgbé. Ẹni tí ìyanu ò ṣẹlẹ̀ tó wà náà ni. Njọ́ tí ìyanu ṣẹlẹ̀ nú ayé Anna ló gbàgbé pé òun rọmọ bí. Ó di ìtàn, ó ní ó sì di ẹni àgàn, ó di ọlọ́mọ méje. Elizabeth, bẹ́ẹ̀ ni, ohun tó mú gbàgbé pé òun ẹ o, ohun tó mú Sára gbàgbé ìyá ọjọ́ alẹ́ ẹ̀, ìyá rẹ̀, torí pé ó rí nǹkan mú jáde ni. Àní ẹ po orúkọ Jésù, gbogbo ènìyàn sẹ́, ẹ mú mi gbàgbé ìyà mi, ìyanu mi ṣẹlẹ̀. Ìwọ ògo, ìwọ ìyanu tí máa ń múyàn gbàgbé ẹ̀gàn rẹ̀, ní orúkọ Jésù, that miracle ní kàpàtà will manifest in life of someone that will make me to forget my sorrow. Tó bá ti ṣẹlẹ̀, wàá gbàgbé. Ní orúkọ Jésù, ìyanu tí ó mú mi gbàgbé ẹ̀gàn mi, ní orúkọ Jésù, ó yá bẹ̀ sí ṣẹlẹ̀. Ògo tí ó mú mi gbàgbé òṣì mi, Bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Mi gbọ́ orúkọ Jésù. Ìyanu tó mú àwọn èèyàn gbàgbé, tó mú ọ gbàgbé àìsàn yẹn, ìwòsàn ńlá, ara pípé, èyí tó mú ọ gbàgbé ẹ ní orúkọ Jésù. Ó yá, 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 bẹ̀rẹ̀ nú ayé mi, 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 bẹ̀rẹ̀ nú ayé àwọn èèyàn yìí. Ìyanu ńlá ní orúkọ ìwọ tó mú Joseph gbàgbé tiẹ̀, ó mà gbàgbé ẹ o. Ó ní Mànásè rèé, Olúwa mú mi gbàgbé ẹ̀gàn ilé mi, gbogbo ẹ̀gàn ilé rẹ, àìrọ́mọbí, àìláṣeyọrí, àròrè tọ́ka sí ní orúkọ Jésù. Ọ̀run kó mú yín gbàgbé ẹ lónìí. Ó yẹ gbàgbé ẹ. Ìyanu ṣẹlẹ̀, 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 ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ògo bú jáde, ògo bú jáde nínú ayé àwọn èèyàn yìí. Ọlá Ọlọ́run fara, ògo Olúwa fara, ògo Olúwa fara, ògo Olúwa fara, ògo, ògo, ògo Olódùmarè fara, ògo Olódùmarè fara. O makaili ṣàìrà, ògo Olódùmarè nínú ayé àwọn èèyàn yìí. Ògo Jésù fara. Ó yẹ, ó yẹ, ó yẹ, ògo Olódùmarè fara. Ó yẹ, bẹ̀rẹ̀ sí já ìdè, bẹ̀rẹ̀ sí tú ìdè, bẹ̀rẹ̀ sí sọ àwọn èèyàn sà. O makaili ṣàìrà wàyí mi kiri bẹ̀ sàrà wàyí tóyí bẹ̀ sàrà ní orúkọ Jésù. Ọ̀nà àwọn èèyàn yìí kó bẹ̀rẹ̀ sí là. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó mà tún bímọ kejì o. And the Lord, and the name of the second called Ephraim, for the Lord has caused me to be fruitful. Ó ní Ọlọ́run, this is what Joseph was saying. Ó ní the name of the second son is Ephraim. Bẹ́ẹ̀ ni, ó ní for God has caused me to be fruitful in the land of my affliction. Olúwa ó jẹ́ kí n ní èso níbi tí a ti jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ jìyà gbé ń bẹ̀ ni. Ó ò ní jìyà gbé. Ìyanu tí máa ń múyàn ṣe rere ó yẹ kó bàlẹ́ ọ̀rọ̀ rẹ lónìí. Ó ní Ọlọ́run ó mú mi gbàgbé ẹ̀gàn mi, ó mú mi gbàgbé òṣì mi, ó jẹ́ kí n léso rere níbi tí mo tí òun ti ń jìyà. Ọlọ́run jẹ́ kí ìta ayé ẹ̀ end bẹ́ẹ̀ yẹn. Kò end sẹ́wọ̀n. Àwọn ọmọ Jacob, àwọn tà ó wọnú ilé Pọ́sífà, ọdún dé five, ìyàwó pátá Pọ́sífà fàmọ́ra, ó túlẹ̀, ó lọ sínú ẹ̀wọ̀n. Ṣùgbọ́n gbàtó dé inú ẹ̀wọ̀n, abọ́tí ọba ó sọ̀rọ̀, ṣùgbọ́n wọn rẹ̀ ràn lọ́wọ́, ibẹ̀ ló kú sí. Ìtàn rẹ̀, ìtàn Joseph ò parí síbẹ̀. Ẹ wo ìtàn rẹ̀, ìlérí ṣẹ. Ó sọ fún àwọn ẹ̀, ó ní pé ìbílẹ̀ rò ó ní, ṣùgbọ́n Ọlọ́run mo ṣe fún un. Àdẹ́pọ̀ orúkọ Jésù, Ọlọ́run alààyè, Olúwa ní mú ìyanu mi ṣẹlẹ̀, mú mi gbàgbé ẹ̀gàn mi sẹ́ ní orúkọ Jésù. Cause me to be fruitful. Ní o ẹ jẹ́ kí ayé mi kó bẹ̀ sí léso nínú àdúrà yìí. Ẹ cause me to be fruitful nínú àdúrà yìí. Ẹ mú ayé mi léso. Somebody pray. Àní gbàdúrà nínú àdúrà yìí kí Ọlọ́run kó mú ayé yín léso, èso ìbùkún, èso àṣeyọrí, èso ìgbéga ní orúkọ Jésù. He said, my andayaba, the Lord has caused me to be fruitful. Ọlọ́run ó mú mi so èso. Ọlọ́run ó mú mi so èso. Ìwọ tí mú ayé ẹni so èso rere, ẹ mú mi so èso rere tọmọtọmọ, tilétilé, tọ̀nàtọ̀nà mi. Ẹ mú mi so èso rere. Somebody pray. Ẹ mú ayé àwọn èso rere. Èso ìbànújẹ́ jáde o, èso ẹ̀gàn jáde, èso ìtìjú jáde. Fàyè wọn lẹ̀, fàyè wọn lẹ̀, fàyè wọn lẹ̀, fàyè wọn lẹ̀, fàyè wọn lẹ̀. Ó yá, palẹ̀ ẹrù rẹ mọ́ ní orúkọ Jésù. Ìwọ èso ìbànújẹ́, palẹ̀ ẹrù rẹ mọ́, jáde. Ìwọ èso ìdíwọ́, palẹ̀ ẹrù rẹ mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde ní orúkọ Jésù. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Àyà yàbá kótó yàbá ní orúkọ Jésù, jáde. Ó sọ náà rẹ̀ pé ó ní Ọlọ́run mú un gbàgbé ìyàwó ní ilẹ̀ yìí, ilẹ̀ àjèjì. Ó ní the name called Ephraim, for God has caused me to be fruitful in the land of my affliction. Ibi táyé tí ń yọ yẹn, ibi táyé sọ pé kò lè ṣe rere, ibẹ̀ lọ́lọ́run wá gba ọ̀nà yọ mẹ́. That very land, ẹ mú mi ṣe rere.
Ẹ gbọ̀nà àrà, ẹ gbọ̀nà àrà, ẹ gbọ̀nà àrà, ẹ ṣe tèmi fún mi. Ẹ gbọ̀nà àrà, ẹ ṣílẹ̀kùn rere mi kò mí. Ẹ gbọ̀nà àrà, ẹ lànà àbáyọ fún ayé àwọn èèyàn yìí. Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ah! Olúwa gbọ̀nà àrà, ayé retí, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ó dandan. Olúwa gbọ̀nà àrà, ọwọ́ rẹ̀ dà? Gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Óyá, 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 Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ó danṣẹ́ kí n lè ṣe rere. Sọ bẹ́ẹ̀, kí n lè ṣe rere. Kọ́mọ rẹ kó ṣe rere sẹ́, kí n lè ṣe rere. Ọ̀nà àrà ni kò gbà, Olódùmarè, kí n lè ṣe rere. Lẹ́nu iṣẹ́, óyá, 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 kí n lè ṣe rere. Ẹnu rẹ ni kò fi wíṣẹ́, kí n lè ṣe rere. Nínú ọdún yìí, nínú oṣù yìí, kí n lè ṣe rere. Gbogbo èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa sẹ́, kí n lè ṣe rere. Ọ̀nà rẹ yóò là, kí n lè ṣe rere. Ohun ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ o, kí n lè ṣe rere. Ọlọ́run yóò ṣàánú ayé rẹ nínú yìí, kí n lè ṣe rere. Ògo Olúwa yóò tàn bí oòrùn nínú ayé rẹ ní sáà, kí n lè ṣe rere. Nínú ọdún yìí ni ohun ńlá yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ o, kí n lè ṣe rere. Onínú ọdún yìí ní sẹ́, ìròyìn ayọ̀ yóò tó ayé rẹ wá, kí n lè ṣe rere. Gbogbo ìtìjú rẹ yóò kú òsẹ́, kí n lè ṣe rere. Ọwọ́ Ọlọ́run yóò kàn ọ́, kí n lè ṣe rere. Ọwọ́ Ọlọ́run yóò fàyè rẹ sókè, kí n lè ṣe rere. Óyá, óyá o, nínú ọdún yìí, kí n lè ṣe rere. Lórí ọmọ gbogbo, kí n lè ṣe rere. Ní gbogbo ọ̀nà rẹ láyé, kí n lè ṣe rere. Bàbá, Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà báyé mi. Óyá, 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 óyá o, Olúwa gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Ọ̀nà àrà tí ọ̀tá ò lè dí, ọ̀nà tí ọ̀tá ò lè dúró síwájú ẹ̀, ìwọ ọ̀nà àrà yẹn kó bẹ̀rẹ̀ sí là, ọ̀nà ìyanu yẹn kó bẹ̀rẹ̀ sí là, ọ̀nà àṣeyọrí yẹn kó bẹ̀rẹ̀ sí là. Ọba tó mú Joseph so èso nílùú táyé ti gàn án, nílùú táyé ti dójú tì í, ó wá so èso níbẹ̀. Ẹni tó jẹ́ nǹkan kan, Ọlọ́run wá sọ di ńlá. Ó ní, "The Lord has made me to be fruitful. He has caused me to be fruitful in the land of my affliction." Ibi tó tọ́ tí ń gàn tó lè kó kò sí ìrètí fún mọ́. Ní orúkọ Jésù, ọba tó mú Joseph tó jẹ́ kí Joseph wà fruitful, ìkàpárù sótò yàrá rìpọ́tò lìmẹ̀sẹ̀kìlìbò, in the land of his affliction, ní orúkọ Jésù, ó yẹ ẹ lọ so èso ìyanu, ẹ lọ so èso ìbùkún, ẹ lọ so èso àṣeyọrí. Gbogbo èèyàn yìí, ẹ gbọ́ ìkàtàyàbà, ohun ńlá kó bẹ̀ ṣe ẹnu ayé yín, ohun ògo kó bẹ̀ ṣẹlẹ̀, ohun ẹwà kó bẹ̀ ṣẹlẹ̀. Ọwọ́ ọ̀tún ńlá, ọwọ́ Olúwa kó kàn yín, ọwọ́ Olúwa kó kàn yín, ọwọ́ Olúwa kó bá yín pàdé, ọwọ́ Olúwa kó bá yín pàdé, ọwọ́ Olúwa kó bá yín pàdé. Ẹ gba ìṣẹ́gun yìí. Àà, ní orúkọ Jésù, ẹ gba ìṣẹ́gun yìí. Àà, ní orúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀ yìí. Ní orúkọ Jésù, ẹ gba ìṣẹ́gun yìí. Ojú ò ní tì ọ́. Ní orúkọ Jésù, ò ní fi ewu orí sunkún, ò ní fi ewu orí sunkún. Ò mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ báyìí ni o. Ò ní fi ewu orí sunkún, ò ní fi ewu orí banújẹ́.
O ò ní fi ewu orí sunkún. Ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ọwọ́ Ọlọ́run kó fà ọ́ lọ sókè. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ráàánú gbà. Ọ̀nà ńlá, ọ̀nà ńlá, ọ̀nà ńlá, ọ̀nà bájáde rẹ síbi ògo, ọ̀nà bájáde síbi iyì láyé kó bẹ̀rẹ̀ sí là, kó là, kó là, kó là, kó là. Ká forúkọ tuntun pè ọ́, kó là. Ká forúkọ tuntun pè ọmọ rẹ, kó là. Ká forúkọ tuntun pè ayé rẹ, kó là. Ká fi orúkọ tuntun pè ilé rẹ, ọ̀nà rẹ kó là. Ojú ò ní tì ọ́, ò ní mọ̀fọ̀, ò ní mọ̀fọ̀, ò ní mọ̀fọ̀. Ní orúkọ Jésù, ayé ò ní yọ̀, ayé ò ní yọ̀. Ó dìde lẹ́ o, ó dìde lẹ́ o, ó débi tó yẹ kó dé láyé. Olúwa yóò mú ọ débẹ̀, wà á débẹ̀, wà á débẹ̀, wà á kọjá bẹ̀, wà á débẹ̀. Ọwọ́ rẹ yóò tẹ̀, ìbùkún jẹ́ tiẹ̀. Mo gbàdúrà àlàáfíà pípé fún àgọ́ ara. Ẹ gbà á. Ẹni máa Ísírẹ́lì kó daṣọ àṣírí bò yìí. Ojú ò ní tì í. Ẹ ní gbàgbànà àdúrà. Àkókò ti tó fún èso ayọ̀. It's time for you to be fruitful for things of joy. Àkókò ti tó fún èso àṣeyọrí ní orúkọ Jésù. Ó yẹ bẹ̀rẹ̀ sí so, ẹ bẹ̀rẹ̀ sí so èso rere. Ayé yín kó bẹ̀rẹ̀ sí pọ̀ orin jáde. Kó bẹ̀rẹ̀ sí ṣe orin ńlá, kó bẹ̀rẹ̀ sí ṣe ohun ọ̀tun. Ojú kó ti ogun léyìn o, kó ti ogun òde o. Ibẹ̀ yẹn kó parí, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ nú ayé yín. Ibẹ̀ táyé sọ pé ó ti parí, mo ní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ nú ayé yín, kó bẹ̀rẹ̀ nú ọ̀nà yín, kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ yín, kó bẹ̀rẹ̀ nú ayé ọmọ yín. Ojú ò ní tì yín. Ẹ lọ ṣe rere, ẹ lọ rí ẹ̀rí ní bẹ́ẹ̀ ni ó rí. Gbogbo ohun tó ń tó jẹ́ káyọ̀ yẹn kún, Olúwa mú kúrò lójú ọ̀nà. Bẹ́ẹ̀ la rí o. Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́. Ask God for what you need. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Kí lẹ fẹ́ kó ṣe fún yín? Nínú àdúrà ó dán kí ẹ̀rí tẹ̀lé. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí ìbéèrè wọn, Olúwa ṣe bẹ́ẹ̀. Jẹ́ kí gbogbo ayọ̀ àwọn èèyàn yìí kún. Ọkàn yín kó balẹ̀. In Jesus' name, our Lord we pray. Amen. Kólúwa kó yọ omi ẹ̀sìn mọ́. Agbára àjíǹde kó wọnú mi lọ. Kó mú ìwòsàn wá. Kó mú ìtúsílẹ̀ wá. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ la rí o. In Jesus' name, our King we pray. Amen. Just put the matter, the prayer continue by God's grace tomorrow. And also, I said I change, everyone, we're going to pray together by 5. And by God's grace, we're going to find time for partner, maybe Monday. Or I was just thinking maybe Saturday. I don't know. Let's see. Let's tomorrow come. And God bless you. So see you in the morning. I remember tomorrow is Friday, Friday to Friday. So the Lord Jehovah God will do great thing in your life. Ẹ lọ ṣe eré. Àdúrà yìí ti gbà o. God bless you. Thank you for being here.